Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Gbogbo mùmìnì àti mùmìnà òdodo, Almunirat Islamic Center ló ní a máa kí yín pé a kó ìpalẹ̀mọ́ oṣù alápọ̀nlé ni, oṣù Ramadan, oṣù abiy. Ọlọ́run ọba ò ní ṣe lẹ́yọ̀ kan tó kù fún wa lókè ìpẹ́. Bákan náà la ń fi àsìkò yìí sọ fẹ́yìn èèyàn wa wípé ní kòpẹ́kòpẹ́ a ó ṣèfilọ́lẹ̀ Munirat Ọdúnọlá Àbẹ̀jẹ́ Foundation, àjọ tí ò rọ̀gbọ̀kú lè jọba tá a ṣe àgbékalẹ̀ nílànà ti mùsùlùmí pẹ̀lú àfojúsùn ṣíṣe ìrànwọ́ fáwọn tí ò rọ́wọ́ họrí láwùjọ, fún ìdàgbàsókè àgbègbè wa àti fún lílo ìfẹ́ àti ṣọ̀kan lágbègbè wa àti káàkiri àgbáńlá ayé. Àjọ ẹlẹ́yinjú àánú tómi àánú ojú wọn ò gbẹ. Munirat Ọdúnọlá Àbẹ̀jẹ́ Foundation ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun wà ní Alimunirat Islamic Center, Òkè Odò Testing Ground, lọ́ṣogbo. Gbogbo ẹ̀yin tó rí ṣẹ́gi ọ̀là fún láwùjọ, ọ̀rọ̀ náà bá Allah sọ wípé fàjàsá ń darọ̀ bín owó tẹ̀ bá ná sójú ọ̀nà Ọlọ́run àlá, ẹ ó gba èrè ẹ̀ láyé àti níyàwó mọ́líkì yàwó. Ẹ wá láti kó àjọ yìí lọ́wọ́, torí pé èròǹgbà àjọ yìí ni láti mú káyọ̀ gbẹdẹmukẹ kó dùn gbé fáwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Àwọn tó ṣe kò kárí àjọ yìí ni bàbá wa Síkùrùlá Adétọ̀nà Adéòtí ọmọ Báṣọ̀run, Abdulaziz Dayo Adéòtí pẹ̀lú Asisat Adéọlá Adéòtí lóní a máa sọ wípé jazakumullahu khairan.